Fíìmù tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni fíìmù tí wọ́n pe àkọlé rẹ̀ ní Rárí Òrìṣà. Kí a tó wọ inú apá kejì fíìmù yìí, ẹ jẹ́ kí a kọ́kọ́ sọ díẹ̀ nínú apá kìíní kí apá kejì lè yé wa. Ṣùgbọ́n kí a tó ṣe èyí, ẹ jẹ́ kí a kọ́kọ́ mọ ohun tí àkọlé fíìmù yìí túmọ̀ sí, ìyẹn ni Rárí Òrìṣà. Òdú ni rírárí òrìṣà jẹ́ láwùjọ àwọn Yorùbá, pàápàá jùlọ àwọn ìdílé tí wọ́n bá mú ẹ̀sìn ìbílẹ̀ ní kànńpá. A lè sọ yanya pé kí ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó dé, àwọn ìdílé kọ̀ọ̀kan ni ó máa ń ní òrìṣà tiwọn, àwọn kan a sì máa fi ara wọn àbí ọmọ wọn jìn fún òrìṣà ìdílé wọn. Nígbà mìíràn, ó lè jẹ́ pé ọ̀dọ̀ òrìṣà ni wọ́n ti tọrọ ọmọ. Dandan sì ni kí irú ọmọ náà rárí òrìṣà náà, tí ó sì gbọdọ̀ máa bọ́ ní gbogbo ọdún tàbí ọjọ́ tí wọ́n bá yàn fún un láti máa bọ́. Irú èyí ló ṣẹlẹ̀ nínú fíìmù tí a gbé yẹ̀wò lénìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Rírárí Òrìṣà. Ohun tí ó ṣẹlẹ̀ nínú fíìmù yìí ni pé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òrìṣàrẹ̀mílẹ́kún tí ó wá láti ìdílé olórìṣà tí wọ́n sì ti rárí òrìṣà fún, ìyẹn ní òrìṣà Orísun. Òrìṣàrẹ̀mílẹ́kún, ìyẹn ní Ibrahim, rárí òrìṣà, ìyẹn ní òrìṣà Orísun, tí ó sì gbọdọ̀ máa bọ́ ní gbogbo ọdún. Òrìṣàrẹ̀mílẹ́kún gba ẹ̀sìn Mùsùlùmí, ó sì pinnu láti má débi òrìṣà náà mọ́. Bàbá rẹ̀ Òrìṣàtọ́lá Òrìṣàwuyì ké tantan, ó sì ṣe ìkìlọ̀ fún un pé ìgbésẹ̀ Òrìṣàrẹ̀mílẹ́kún tí ó ti yí orúkọ rẹ̀ padà sí Ibrahim pé yóò léwu torí òrìṣà Orísun yóò bínú, ṣùgbọ́n ó fàáké kọ́rí. Ká má bá òpó lọlé olóró ni òrìṣà Orísun wọlé rẹ̀ wá tí ó sì fi afẹ́fẹ́ gbé ọmọ rẹ̀. Ibrahim ò fi méní ṣe méjì, ṣe ni ó gba ilé bàbá rẹ̀ lọ, ó sì lọ gbé ọmọ rẹ̀ nídìí òrìṣà náà lọ sí ilé ìwòsàn rẹ̀. Iwájú ilé ìwòsàn náà ni ọmọ náà ti gbé ẹ̀mí mì. Òrìṣàrẹ̀mílẹ́kún, ìyẹn ní Ibrahim, sì lọ fi ọlọ́pàá gbé bàbá tó bí i lọ́mọ. Ọ̀rọ̀ náà sì dé ilé-ẹjọ́, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ilé-ẹjọ́ dá bàbá sílẹ̀ pé kò mọ nǹkan kan nípa ikú ọmọ náà. Lẹ́yìn tí bàbá dé ní oríṣiríṣiì àjálù bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí Ibrahim. Àkọ́kọ́, òrìṣà Orísun pa ọmọ rẹ̀, ó pa ìyàwó rẹ̀, dẹ́rẹ́bà rẹ̀ sì tún fi ọkọ̀ pànìyàn tí wọ́n sì sun ọkọ̀ náà níná. Ẹ já wọnú apá kejì fíìmù yìí lọ. Ohun tí ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ nínú apá kejì fíìmù yìí ni kí Ifárẹ̀mílẹ́kún pàdánù gbogbo nǹkan ìní rẹ̀ tí ó ti fi àárọ̀ ọjọ́ rẹ̀ kó jọ. Èyí sì ni yóò mú kí ó lọ bẹ bàbá rẹ̀, ìyẹn tí ẹ̀mí rẹ̀ kò bá bọ́ sí i. A ní láti sọ̀rọ̀ Akínlágún, ọmọ abọrẹ̀ tí bàbá rẹ̀ náà kì í nílọ̀ lórí ìwà jàǹdùkú tí ń hù káàkiri ìlú torí agbára tí bàbá rẹ̀ fi lé e lọ́wọ́. Nínú apá kejì fíìmù yìí ni yóò ti kó ẹni tí yóò jù ú lọ. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ nínú ìtúpalẹ̀ fíìmù yìí. Ẹ má gbàgbé láti subscribe kí ẹ sì tan agogo tí ẹ̀gbẹ́ rẹ̀ kí ẹ lè máa mọ àwọn àsìkò tí a bá fi fọ́nrán tuntun sórí ìkànnì yìí. Ẹ ṣé.